Wèrè la fi.
Ọ̀sìn àgbẹ̀ bẹ̀.
Ó yá kí mọ̀ kí ọ lẹ́fún mi lọ́wọ́ ọlọ́tí mọ́ níbi ẹ̀fọ́rọ̀ ẹ̀dààmú ẹ̀fẹ̀ nílá tó bá Ìbàdàn mo wà ó tó bá ti ń bọ̀ bá mú kó dín bọ̀ ó pẹ̀lú bákàdí ló wá fi ṣẹ̀san rẹ̀ oore tí yóò sì ṣe fún ẹ. Ọlọ́run ẹ ṣé. Nídìí orin fújì. Àtúndúpẹ́ gbogbo ní fújì. Tá lórúkọ rẹ̀ sí ìta àtúndì dára. Orin fújì ó dìrọ̀rùn. Látòrí Agbájẹ́lọlá Bàúsátì. Àìdé Síkírù kọ́ba fọ̀rún kẹta bá mi. Àyìnlá pípọ̀ nísìn, wọ́n pẹ́ fún wa bá mi. Ìyẹ̀rù ọmọ kọ́ lóde pẹ́pẹ́. Alábà ń bí Àyìndé. Kéwàá ní ọtí mẹ́rin. Àgbà gbogbo àwọn. Àyìndé wá sí ìhù tó já síwájú gbogbo wa. Ọlọ́run jẹ́ káyìn ìdí ó pẹ́. Kéwàá ní ultimate. Àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀ẹ́dọ́rin fújì yìí ó bàjẹ́. Gbogbo lórí ọ. Tá lórúkọ ẹ̀sìn àwàdòlú ọmọ. Àkàndé mi àbáṣe. Bàbá síbẹ̀ òkì. Àmú. Àmú. Àkàndé mi àbáṣe. Alábí bá súnmọ́ mi ìdíbọ́lá. Alábá bí ó di fújì. Wá súnmọ́ ó kárẹ̀ Alábí ó. Ibi ọba wà, Àdìbọ́lá làbàgà Ìlọrin ọmọ àdìjà ti kúrà kúrà tó ń torí tókè. Olówó láyé wọn, Olúwa tèmi dọ̀wọ́. Alájí Sáyid, ìyẹn Òṣùpá Sáyid ní Kórèdé ọba rẹ̀. Wọ́n á tètè ó kárẹ̀ Òṣùpá. Orin fújì ti dùn báyìí. Bá a ṣe lọ́sùpá, lára làwọn omi máa láìka, lára ta wẹ́wẹ́.
Kò tó jẹ́ ẹ̀mí sí. Orin fújì, nǹkan tó wà nílẹ̀ yìí tó pín. Tá lórúkọ rẹ̀ sí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba gbogbo wa. Ibi ẹgbẹ́ mi dé yìí, èmi máa pẹ́ báwo ní Yéṣu kí n tó máa kọrin. Kẹ́ ẹ tó máa jó ìṣẹ́jú 2. Tá lórúkọ rẹ̀ sì kí n kọ́ lọ́wọ́ ọba. Bàbá ẹ ṣé, ẹ máa máa ṣe o, ó ẹ ṣe fún mi. Ọ̀tá ayé kó bàjẹ́ náà fẹ́ o, bí wọ́n ṣe fẹ́ fún mi kọ́ lórí. Mo wá ìyá lógo, bàbá bàbá ẹ ṣé, ẹ máa máa ṣe o, ó sọ tẹ́bí sọ mi kọrin. Adúpẹ́ àmọ́pá ẹ ṣé alọ́lọ́run lẹ́yìn lábí kí sátìrà mọ́nì tó jọba gbogbo wa ètò ìrẹ́mi kọ́ ọ̀rẹ́ sí mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Fuji fans bẹ́ẹ̀ ṣe dúró tì wá, ogun ní wá ogun lẹ́yìn ẹ̀ẹ́dọ́ gbogbo Fuji kò gbóyin Fuji lọ, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Òṣì Ọlọ́run ọba lẹ́yìn èyí àdìmáyégún lẹ́yìn nídìí Fuji yìí, Àyìndé wá sí wù ọmọ nífowó ṣe. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí, ọ̀run ti ṣí ilẹ̀kùn rẹ̀, ẹ̀mí mímọ́ lálàsẹ pé iṣẹ́ ó mú ìkó lọ bá ọba gbogbo.
Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí, ọ̀run ti ṣí ilẹ̀kùn rẹ̀.
Àyìndé ẹ̀mí mímọ́ lálàsẹ pé iṣẹ́ ó mú ìkó lọ bá. Wọn ò dédé yanṣẹ́ kákọrin o, Adébísí olórin ọba. Eré gbogbo ní Fújì èyí. Àti dúpẹ́ lọ́wọ́ yín, okùn ká máa jó báyìí. Ká lórúkọ ẹ̀ sí àti ṣe bàbá tí bàbá. Ó mà ṣe Ọlọ́run ìlàyé. Ọmọ ṣe níbẹ̀, Adébísí. Bàbá ẹ ṣé, ẹ máa ṣe, ó ẹ ṣe.
Thank you for coming.